Ọ̀nà yìí òun làwa máa ń ná. Kò sọ́jọ́ kan tá kì í ná ọ̀nà yẹn. Every day, every time la máa ń ná, but gbogbo machine wa ló ti condemn tán. Ojoojúmọ́ a máa náwó sórí machine. Ẹ̀yin náà wò, ọ̀gbàrá kún gbogbo títì, mọ́tò gan ò lè ráyè kọjá, ọ̀kadà ò lè kọjá, márúwá gan ò lè kọjá. Tójò bá ti rọ̀ báyìí, problem ti dé bá gbogbo ojú ọ̀nà yìí nìyẹn. So wàhálà tá a ní nìyẹn. So àìmọye àwọn ọlọ́kadà gan, tẹ́ bá béèrè lọ́wọ́ wọn, àwọn tó ń fẹsẹ̀ rìn gan, àìmọye wọn. Ibi tó yẹ ká gbé ní ₦50, a máa gbé ní 150, a máa gbé ní 200 because of kíni? Nítorí pé ọ̀nà yìí ti ṣe kíni o, nítorí pé ó ti bàjẹ́ tán. So àwọn nǹkan tó ń fà á nìyẹn. Gbogbo nǹkan tá à ń dojúkọ ní ojú ọ̀nà yìí nìyẹn. So ẹ jọ̀ọ́, tẹ́ bá lè bá wa ṣe, tẹ́ bá wa ké sí àwọn ìjọba láti ràn wá lọ́wọ́ láti ṣe ojú ọ̀nà yìí, á dùn má wa náà nú, á dùn má àwọn èrò tá à ń gbé náà nínú. Àìmọye àwọn tó jẹ́ pé ọ̀nà yìí gan ti ṣe wọ́n léṣe, ẹlòmíì ó ti jábọ́ lórí ọ̀kadà, márúwá gan gbà mí ó máa dẹ̀gbẹ́ tó máa ṣubú. Ọ̀pọ̀lọpọ̀ mọ́tò ń gbà mí, ọwọ́ ẹ̀ máa ya sí títì tó yẹ pé wọn ò ní lè lọ mọ́. Wàhálà tá à ń dojúkọ ní ibí báyìí nìyẹn. Gbogbo àwọn tó yẹ kó ṣòwò lójú ọ̀nà yìí gan, wọn ò lè ṣe é, nítorí pé kí ni? Nítorí pé ojú ọ̀nà yìí ó ti bàjẹ́.
Ọ̀nà Monipa Express, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa bí àwọn ìjọba o. Owó tá a fi ń wọ mọ́tò ti pọ̀ ju o. Àti jẹun bá a bá lọ́ọ́ ra ń tátà gan, owó mọ́tò lásán ó ti gbé lé gbogbo. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ wọ́n o. Ọ̀nà Monipa ò dáa rárá o. Àárí mọ́rúwá, àárọ̀ kàdà, gbogbo àwa tá à ń bẹ nínú Unity Estate, ẹsẹ̀ là fi ń rìn. Adẹ̀ ti dàgbà, àgbà pọ̀ nù wa. Kí wọ́n jọ̀, kí wọ́n wò wá ṣe láàánú o. Ọwọ́ ayé ò ní tẹ̀ wọ́n o. Iléeṣẹ́ tó ń kà wá lẹ́nà kò ní jóná o. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́ síta náà, tẹ́ ẹ ń ká wá lẹ́, ọwọ́ ayé ò ní tẹ̀yìn, mọ́tò ò ní yàdé yín o. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá o. Bá a bá mú 200 lọ́wọ́, kọ̀ wọ́ mo nípa kọ̀ wọ́ mo nípa jáde wọlé o. Ẹ jọ̀ọ́, Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o.
Láti Molipa, Ìkànpá la ti ń bọ̀ báyìí. This Molipa Expressway leads to Ìbàdàn garage. Ọ̀nà yóò dára rárá, gbogbo nǹkan ló ti bàjẹ́. Ẹ̀yin lálẹ́ gbé ìsìn ìrìn yẹn sì mọ ìrìn díẹ̀ kí ju 30 mo ti ń lo one hour plus.
Mo kì í máa deliver o. Iwájú lè pẹ́pẹ́, iwájú lè pẹpẹrítò, former senator tó ṣe lóògbé, tó dolóògbé láìpẹ́, òun ni ẹ̀sìn náà ń sìn. Bàbá bẹ̀ ti ń jẹ́ ọjà lábá pé gbèsè tó ti wà nílẹ̀ fẹ́yìn. Two ni pé márùwá ìgànsẹ̀ kò dá kò tí pọ̀jù kan bẹ̀ tí ń wò tó yí dáadáa. Ọ̀nà yìí nìkan mọ̀ ọ̀nà mi lọ́nà mi. Ìyàwó wà lé, ọmọ wà lé o, a máa deliver o. Ọ̀nà yóò ti bàjẹ́ jù bẹ́ẹ̀, kì í ṣe bí nìkan.